Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time tí mo bá dé báyìí. Tẹ́ bá gbọ́, yóò máa lẹ́yìn lágbolé fúráká. Ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele. Yóò máa lẹ́yìn. Ẹ jẹ́ kí n jó fún yín kí n tó gbófòfó wọlé. Ẹ má bínú, mo lògùn ni. Mo lọ àgbèjẹ̀dí ni. Ẹ jẹ́ n dìde. Mo fẹ́ jó fún yín ni kí n tó gbé fúráká wọlé lè tí mo gbé wáyìí. Ẹ bá gbọ́ lẹ́tí kí ó gbẹnu tán. Yóò máa lẹ́yìn. Ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele. Tí mo wò bóyá 2024 òun ni fraka máa end. 2025, no more fraka. 2025, ah, mo ní 2025 àfi fà náà. Ìwọ̀nba lè yọjọ́ olófòfó mọ́ olófòfó àdínní. Mo ní 2025. Ẹ̀yìn ẹ̀yìn bàbá ẹ̀rí pọ́lẹ́tì kẹ́ bá ṣe ẹ̀ ẹ bá pín wọ́n gbóra ayé. 2024 fraka máa dópin. 2025, no more fraka. Àṣà ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní sísìn fíìmù tó ní bẹ̀rẹ̀ tí ò lópin. Ẹ bá gbọ́ no bus stop, òun lọ́wọ́ fraka òun tún ti gbé dé o. Òun mọ mi táyé òkè wá bá mi ra o. Ah, àánú ara mi ṣe mí. Ṣé gbogbo àwọn tí mò ń gbé fídíò wọn wá pé ká fi kọ́gbọ́n yìí, tó bá máa gbá mi mú, wọ́n á fún mi bí ìgbà téèyàn bá ń fún aṣọ nu omi ni. Àbí mo parọ́ ni? Èyí tẹ̀ wò mí, gbogbo ẹ̀yin fans Lady K Ìfẹ́ Olúwaṣọ, ṣé mo parọ́? Mo ní táwọn fúráká bá máa gbá mi mú pẹ̀lú bí mo ṣe lọ cut program wọn wá wípé ká máa fi kẹ́kọ̀ọ́ tiwa, ká máa fi kọ́gbọ́n yìí, tó bá máa mú mi báyìí, wọ́n á fún mi bí aṣọ tó sọ sómi ni tó fẹ́ yọ kúrò lómi. Bẹ́ẹ̀ lọ́ ṣe máa fún mi. Wọ́n á fún mi, màá gbẹ, màá fẹ́ lè gbàgbé orúkọ mi. Wàláì, ṣé mo parọ́ ni? Gbogbo yín náà mo bó ṣe ń roll now. Anyways, ẹ jájọ débẹ̀. Ṣé tẹ bá wá ṣe ń wò lọ, mo ti ṣe fídíò kan tẹ́lẹ̀, òun la máa fi edit ẹ̀. Máa display aṣọ. Ẹ wá ra aṣọ ọdún lẹ́yìn ọdún, ọdún náà tún ni, ọdún ọdún náà tún ni. Kí ẹ wá ra aṣọ, ẹ jẹ́ wá ra aṣọ. Mo bẹ̀ yín ni, ẹ má disappoint mi, ẹ má dojú tì mí o. Ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ, ẹ jọ̀ọ́ o. Mi ò lè dá wọ o, mi ì lè wọ méjì pọ̀ o láì ṣe wèrè o. Ẹ wá rajà o, ẹ jáde lè fúráká kẹ́dẹ̀ subscribe. Bẹ́ẹ̀ bá wá ṣe ń gbádùn, bẹ́ẹ̀ bá ṣe ń rẹ́rìn pé ah, aṣọ́gun láyé. Tí bá sọ pé ogun social media, Ọlọ́run má jò ó já wá. Òun lẹ ti rí, òun ló ogun fúráká tí ó tán lẹ̀. Ẹ jáde bẹ̀ pápápá.
Ẹ̀yin náà gbàdúrà fọ́mọ tí á ṣe ìyàwó fọ́kọ àbí á ṣọkọ fún ìyàwó. Ẹ̀yin abiyamọ tẹ́ ẹ wà níbí, ṣé ẹ gbàdúrà kí obìnrin máa bọ́mọ yín? Ṣé irú obìnrin bẹ́ẹ̀ lẹ gbàdúrà? Àbí irú àwa tá à ń fún obìnrin, tá à ń fún ìyàwó wa, tá a tún ọmọ wa rèé, kí ló need, nǹkan báyìí la fún ọ. Ṣé irú nǹkan tẹ́ ẹ gbàdúrà nìyẹn? Àbí ọkùnrin tó yẹ pé obìnrin á dè mọ́lẹ̀ pé ibi tí n bá fẹ́ yẹ kó o lọ ni kó o lọ, ibi tí n bá fẹ́ yẹ kó o lọ ò gbọ́dọ̀ lọ, eye tí n bá fẹ́ yẹ kó o ná ni kó o ná. Ọlọ́run, èmi ò gbàdúrà ẹ̀ fún ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Torí pé tó o bá wo ìgbésí ayé Abíọ́lá Àkànní, ìgbésí ayé tí ò dá ni ló gbé. Òun ló fi rí nǹkan tí ọmọ ẹ̀ ń ṣe láyé. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, mo gbàdúrà fún yín pé ọmọ yín ò ní lu páńpẹ́ ayé bí Làtí ṣe lu páńpẹ́ ayé, torí kò ń ṣe ìdùnnú Làtí ni pé kó wà ní àhámọ́. Kò ń ṣe ìdùnnú Làtí ni pé kó bímọ kalẹ̀, bóyá 24 ló bí, bóyá 10, kó má lè tọ́jú àwọn ọmọ ẹ̀, kó jẹ́ pé ọmọ Nàìjíríà ni wọ́n ń tọ́jú àwọn ọmọ ẹ̀. Nǹkan burúkú ni. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sáwọn ọmọ yín.
Most especially kí ọmọ yín wá wò yín sùnsùn níjọ́ kan, kó wá ní lára nǹkan èlò tí wọ́n á fi ṣòwò, ẹ̀yin náà wà ń bẹ̀. Pé lẹ́yìn tí wọ́n ti fárun abẹ́ ẹ̀ tán, wọ́n sín gbẹ́rẹ́ sí i, wọ́n á ní lára nǹkan èlò, wọ́n á ní ìyá ẹ̀ ni. Ọlọ́run ò ní ṣe àwọn ọmọ yín bẹ́ẹ̀. Kò ń ṣàràbù, gbogbo ẹ̀ ni a gbọ́ tí Ìbùkún Àkànní tóun náà jáde, tóun náà sọ. Ó tún jẹ́ ká mọ̀ pé nǹkan tí wọ́n fi ṣòwò yẹ́ ẹ̀ wà ń bẹ̀. Ìgbésí ayé tí Làtí ń gbé àti tí Ìbùkún Àkànní ń gbé, Ọlọ́run ò ní fún àwọn ọmọ yín nírú ìgbésí ayé bẹ́ẹ̀. Àwọn ọmọ yín á níláárí, wọ́n á nísinmi, wọ́n á lọ síbi tó wù wọ́n. Torí ìgbésí ayé ẹlẹ́wọ̀n ni Ìbùkún ń gbé, Ìbùkún Àkànní. Báwo ló ṣe jẹ́ ìgbésí ayé ẹlẹ́wọ̀n ní pé tó yẹ pé ibi tó bá ń lọ, ó gbọ́dọ̀ kó àwọn tí wọ́n á máa ṣọ́ kiri ni? Tó o bá dẹ̀ wo ẹlẹ́wọ̀n, tí ẹlẹ́wọ̀n bá ní òun ń lọ bí báyìí, wọ́n gbọ́dọ̀, ọlọ́pàá gbọ́dọ̀ tẹ̀lé pẹ̀lú bọ̀nì. Ìgbésí ayé ẹlẹ́wọ̀n ni. Wo àwọn tí wọ́n jẹ́ oní tíátà, àwọn tí wọ́n pera wọn ń celebrity, wàá tó anywhere tí wọ́n bá ń lọ, ìwọ rí ọlọ́pàá lẹ́yìn wọn. Ṣé tí tiwa tó bá ń lọ, orí ọlọ́pàá tí ó wà lẹ́yìn ẹ̀? Tí Don Jazzy tó bá ń lọ, orí ọlọ́pàá tó ń gbébọn tì. Tí Fúnkẹ́ Akíndélé tí ó bá ń lọ, orí ọlọ́pàá tí wọ́n gbébọn tì. Ìgbésí ayé ẹ̀wọ̀n ni, ìgbésí ayé ẹlẹ́wọ̀n ni ní Ìbùkún gbé. Ọlọ́run ò ní fún yín ní irú ọmọ bẹ́ẹ̀. Ọmọ tí ó ń ta apá, tó ń ta ẹsẹ̀, Ọlọ́run ò ní fún yín. Ọlọ́run á ṣe àwọn ọmọ yín ní olówó alálùbáríkà, tó jẹ́ pé àwọn ni wọ́n á máa bọ́yàwó wọn. Nǹkan tí mo mì ní pé àwọn ni wọ́n á máa filẹ̀ fún ìyàwó wọn. Kò ń ṣe ìyàwó láti wọ́n mọ́lé. Ẹ wo Ìbùkún gbègbè sí ayé ẹlẹ́wọ̀n ìyẹn Lizzy Anjorin. Láti fúnra ẹ̀ náà wá ń gbègbè sí ayé ẹlẹ́wọ̀n. Tọ́lọ́pàá bá tẹ̀lé Ìbùkún, ọlọ́pàá ń ṣọ́ Ìbùkún, Ìbùkún ń ṣọ́ Láti. Ìgbésí ayé ẹlẹ́wọ̀n ni. Mo ò gbàdúrà irú ẹ̀ fún àwọn ọmọ yín. Anyway, mo ti ṣàdúrà tán. Ká wá bọ́ sórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat. Àmúgbọ́ nǹkan tí bàbá Àràbá sọ. A lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat, mo rò pé ẹlòmíì ò gbọ́ nǹkan tí bàbá Àràbá sọ. Nínú ọ̀rọ̀ bàbá Àràbà, ìdùnnú bàbá Àràbà ní pé ìdùnnú bàbá Àràbà òun ni pé bí Oríyọmí Hamzat ṣe wà ní àhámọ́, ìdùnnú bàbá Àràbà ni. Bàbá Àràbà, mo kọ observation ni o. Ẹ rí i pé gbogbo àwọn tí wọ́n bá ń ṣe ìwà àbàjẹ́, wàá máa rí i pé ọ̀rẹ́ ara wọn ni wọ́n. Mo ò sọ pé bàbá Àràbà ń ṣèbàjẹ́ o. Tó bá rí fraudster, tó bá rí yahoo, tí wọ́n bá mú yahoo ń bì kan sìn, for example, ká ní wọ́n mú yahoo ní Amẹ́ríkà, àbí wọ́n mú yahoo ní United Kingdom, kí òyìnbó tó lè mú ẹ, tó lè tag ẹ as a fraudster, Wọ́n ti rí everything beyond reasonable doubt. Nígbà tí wọ́n sọ̀rọ̀ Tóbi Adégbóyèga, arákùnrin tí wọ́n ń pè ní pásítọ̀, àní Tóbi òun ṣe pásítọ̀. Ìdí tá a fi ní kò ń ṣe pásítọ̀ ní pé kò sí pásítọ̀ tá a ní "Who is Jesus?" kọ́ máa béèrè lọ́wọ́ ẹ̀ ń pa Jésù. Ó gbọ́, nínú obì kan wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ ń pa Jésù, ó ní ta ló ń jẹ́ Jésù? Jésù wo lẹ̀ ń pàtàkì? Jésù is nobody. Wọ́n tà ń sọ ní pé ó fi pásítọ̀ ó fi bojú. Ẹni pé ńgbà tí ìjọba ìlú òyìnbó wọ́n ní òkè lágbájá yìí o, á deport ẹ̀. Ọmọlára Omilani, compliment of the season. Pé àwọn máa deport ẹ̀ nítorí àwọn ìwà àbàjẹ́ tó wá ń wù láwùjọ nílùú ọ̀wọ́n. Ẹni pé kí ni Ìbùkún Àkànní jáde tó ṣe ìyẹn Lizzy Anjorin, ó wá ń defend ẹ̀. Yorùbá wọ́n fẹ́ mú wálẹ̀ ni àwa wò pé ṣé nǹkan tí òyìnbó ní ó ṣe, ṣé kò ṣe ni? À ní pé ṣé kò ṣe ni. Then tí a bá dẹ̀ wo lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat, nínú àwọn èèyàn tí wọn ò nífẹ̀ẹ́ Oríyọmí lénìí, àwọn èèyàn tí ó ń support Adédoyin wọ́n wà nínú wọn. Pé nígbà tí wọ́n fún Adédoyin lẹ́wọ̀n, wọ́n á ní à ó dẹ̀ yẹ kó rán máa yẹn lọ sẹ́wọ̀n. Bọ́ ìbéèrè tá a máa béèrè ní pé ṣé máa yẹn ò ṣe nǹkan tí wọ́n ní ó ṣe ni? Tá a bá ní Oríyọmí jẹ́ kó lọ sẹ́wọ̀n, Oríyọmí Hamzat, a tún béèrè pé nǹkan tí wọ́n ní Adédoyin ṣe, ṣé kò ṣe? Then bàbá Àràbá wa ń sọ̀rọ̀ kan, ẹgbọ́n nǹkan tí bàbá Àràbá sọ. Bọ́m̀bọ̀. Ọ̀rọ̀ bàbá Àràbà, ẹ jẹ́ a gbọ́ nǹkan tí bàbá Àràbà sọ. Torí èmi máa ń gbọ́ wàásù bàbá Àràbà bọ̀, lára nǹkan tí mo gbọ́ ní ọ̀tẹ̀ yìí.
Ọjìyà ẹ o, ọjìyà ẹ o, ọ̀run gbọ́, ó máa jẹ ìyá ẹ.
Bàbá, ẹ dúró.
Àdàbí tó ẹ kó dodo ló ṣe.
Bàbá Àràbà, ẹ dúró. Bàbá Àràbà, mo máa ń gbọ́ ọ̀rọ̀ bàbá Àràbà gan. Ó dàbí ká tún wá sọ pé ìdí táwọn kan fi wá wò pé Lizzy Ìyábọ̀ Òjó tí wọ́n fi mú Ìyábọ̀ Òjó lọ́tàá, tó bá gbọ́ ìdí wọn, wọ́n ní ó rán bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n. Níbi tí Nàìjíríà kú lórí dé. Bàbá ní arábìnrin kí ló ṣe? Wọ́n ní ó rán bàbá Ìjẹ̀ṣà lọ sí ẹ̀wọ̀n. Wàá wá béèrè pé ṣé Ìyábọ̀ Òjó ló rán bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n ni? Tó bá wo Ìbùkún Anjorin, Ìbùkún Àkànní ìyẹn Lizzy Anjorin, ṣé mọ̀ pé ó dá kíyàn ní máìndì tiẹ̀ ń gbà mí. Nígbà tí mo mú lọ́mọ tó mú mi bàbá, mentality ẹ̀ náà ni pé òun ló rán bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n. Èmi á ní rárá o, màá ní bàbá Ìjẹ̀ṣà ṣe nǹkan tí wọ́n ní ó ṣe ni. Tí bàbá Ìjẹ̀ṣà ò bá ṣe, kò sẹ́ni tó lè rán lọ sẹ́wọ̀n. Tí wọ́n bá ní bàbá Ìjẹ̀ṣà o, tó bá wo Yomi Fábíyì náà, sórí Yomi Fábíyì, èèyàn kí ló ń pè Èèyàn Ìbùkún ni, ìyẹn Lizzy Anjorin. Wọ́n á rí pé ní gbogbo ọgbà yẹn òun wà l'underground, nítorí pé lára àwọn tí wọ́n jọ send lọ́ọ̀yà sí Bàbá Ìjẹ̀ṣà, Ìbùkún wà ń bẹ̀, ìyẹn Lizzy Anjorin. Mò ń try láti sọ irú àwọn wo la ní láwùjọ yìí, àwọn ohun tá a ní láwùjọ tí wọ́n mislead àwọn èèyàn abẹ́ kí àwùjọ dà. Wọ́n wá ní Bàbá Ìjẹ̀ṣà ó fipá bá ọmọ kan sùn. Gbogbo àdẹ̀rí níbi tó ti ń bẹ̀bẹ̀, apart from pé ó bẹ̀bẹ̀ publicly, ṣebí lọ́dọ̀ ọlọ́pàá, tí ọlọ́pàá bá máa yọ ọlọ́pàá náà jáde, wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà ti jẹ́wọ́ lọ́dọ̀ wọn náà kóun ṣe. Máa gbọ́ o, máa gbọ́ ọ̀rọ̀ yẹn o. Ṣùgbọ́n anyway, tẹ́ ẹ bá dé, àwọn ará bí yìí fẹ́ yẹ ká máa believe pé Ìyábọ̀ Òjó òun ló rán Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n. Ìwọ tí o bá ní ọmọ, kó wá wo Bàbá Ìjẹ̀ṣà 50 something, ọmọ ẹ wá jẹ́ ọmọ 14 years, ó wá discover bóyá òun fẹ́ ni o, ó wá discover pé ẹni tó ń fẹ́ yẹn ó ń bọ́mọ ẹ̀sùn, ọmọ 14. Ṣé inú ẹ̀ á dùn ni àbí inú ẹ̀ á bàjẹ́? Ṣé wàá wò pé nǹkan dáadáa ló ṣe ni àbá aburú ló ṣe? And irú Bàbá Ìjẹ̀ṣà wọ́n wà káàkiri tó yẹ pé ààrí ẹni tá a sọ fún wọn pé ìwà àbàjẹ́ ni wọ́n ń wù láwùjọ. Irú Bàbá Ìjẹ̀ṣà pọ̀. Case kan náà wà tí mo mọ̀ báyìí. Kò rí bàbá 50 something, 60 something kó máa bá ọmọ 15 sùn. Ṣùgbọ́n ẹni tó bá wá pariwo pé ìwà àbàjẹ́ lélẹ́yìí, ìwà burúkú ni, ó ṣe irú èyí, because nǹkan tá a mọ̀ sí onítíátà, à ń rí wọn, a lot of people ń rí wọn as role model. Láwọn ọ̀gbà kan, ẹlòmíà á sọ pé imagine, ṣé wàá jẹ́ kí nínú olè Ìdúmọ̀tà, ẹni tó lọ jalè ń Dùmọ̀tà àti Fúnkẹ́ Akíndélé, ta ni wọ́n máa ní kí ọmọ ẹ jọ nínú iṣẹ́, nínú ìlọsíwájú ayé? Wàá ní kọ́mọ ẹ, wàá sì mú Fúnkẹ́. Tí o lè Dúmọ̀tà bá máa sọ Doro Peggy ṣẹwà, tí o lè Dúmọ̀tà bá máa sọ, ó lè ní ẹ rí pé mo lọ́kọ, wàá wá wò, wàá tún rẹ́rìn pé ó lọ́kọ lóòótọ́, bẹ́ẹ̀ ni ó ní. Ṣé bí wọ́n wàá wá béèrè ìbéèrè, ẹni ní làákàyà á béèrè pé ṣé bí wọ́n ṣe ń lọ́kọ nìwọ lọ́kọ yẹn? Because lára nǹkan tí a fi ní ẹ rí pé mò ń ṣíra lẹ̀, mo ti kó picture bíi 10 wá tó yẹ pé wọ́n á wò pé àṣànà àti àṣànà ni arábìnrin, mo lè sọ pé àṣànà tó repent torí kò tí repent. Àṣànà tó ò bá pin kiri bíi Lizzy, alákọ̀ọ́kọ́ ni pé a máa wò ó pé tí wọ́n bá ká mi ńkọ́, ẹ̀sìn àgbáyé tún ni. Kò ń ṣe pé kò wún kó sì máa dún wọn kiri òun, ṣùgbọ́n a máa wò ó pé tí wọ́n bá lọ rí mi, ẹ̀sìn àgbáyé ni. Ìdí tẹ́ ẹ̀ fi rí ṣẹ́ríǹgbà kan wà tó bá travel méjì ni anúhùn lọ rajà, ọjà nìkan kọ́ nìkan ló ń lọ rà, ó tún lọ ń dóko, á fi ìyẹn náà tún dóko mọ́. Òun ní pé gbogbo òòlù tí ó bá wá ń lọ, gbogbo ẹ̀ ni ó ti ní eléyìí, tí n bá dé ìlú yìí máa dó, tí n bá dé ìlú bíi máa dó eléyìí, tí n bá dé ìlú bíi, gbogbo ẹ̀ ló ní o. Òun ni nígbà tí láti ní abiliyẹ ó náà wọn àti láti àwọn ti wà tipẹ́.
Àwọn ò jiyàn. Wọ́n imagine, àwọn ti wà for 15 years. Ànírọ́ ló ń pa. But ibi tó jẹ́ concern ni wa ní pé nígbà tó wà pẹ̀lú Láti for 15 years, ó wà pẹ̀lú Láti for 15 years. Láàárín 15 years ló ń dọ́ Adédọ́là. 15 years ó dẹ̀ wà pẹ̀lú Láti. 15 years yìí náà ó ń dó Muniru. 15 years yìí náà ó ń dó, ta ló tún ń dó yẹn náà? Desmond. Ṣé aṣana ni àbí òun ṣàṣànà? Aṣana ńlá ni. So back to ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti àfáà àti ọmọ kéwú, gbogbo wọn ni wọ́n wá dúró pé, "Ah, Bàbá Ìjẹ̀ṣà, ẹni rẹ ni." Wọ́n á ní kí ló fi jẹ́ni rẹ̀? Kódà àwọn àáfàá dúró gà, wọ́n fẹ́ mú wálẹ̀ ni. Meanwhile, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, orí Yorùbá òun pé wọ́n máa ń wò ó pé wọ́n fẹ́ mú wálẹ̀. Kí ni wọ́n fẹ́ fi mú wálẹ̀? Kí ni wọ́n fẹ́ fi mú Bàbá Ìjẹ̀ṣà wálẹ̀? Ọ̀ǹtí tí pé Yorùbá tá a bá ń rorí bó ṣe yẹ ká rorí. Wọ́n ní èèyàn fi ó bá ọmọdé sùn. Even kó jẹ́ consent ọmọdé yẹn pé ẹ sáré wá ṣe, ẹ sáré wá ṣe kí mọ́mì tó dé. Ọmọdé ni ẹ ó ní pé ìwà àbàjẹ́ ni. Ìwà àbàjẹ́ wá pọ̀, àwọn àkàkùn nǹkan tí ò dáa. Ẹ wo Lizzy Anjorin ń sìn, òun náà wá ń support Bàbá Ìjẹ̀ṣà bó ṣe ń support Tóbi Adégbóyèga. Nǹkan tẹ́ ẹ máa máa gbọ́ lẹ́nu irú wọn ni pé wọ́n fẹ́ mú wálẹ̀ ni. Wọn ò wá níwọ̀n ìwà àbàjẹ́ tí ó ṣe yẹn, kí ni ìfẹ́ tí ẹ̀ ń society? A máa rí ọmọ mi tó jẹ́ pé ìwà tó ń wù, ó lè jẹ́ ọmọ obìnrin, ẹ ń pè ní olóṣó. Ẹ mọ̀ pé nǹkan tó sọ ọmọ yẹn di olóṣó tẹ̀ ń pè yẹ. Àwọn wèrè tá à ń pè ní ọkùnrin tí wọ́n máa rí ọmọ obìnrin, ọmọ obìnrin kékeré, wọ́n á ti fi okú, wọ́n á ti fi bọ orí wọn jẹ́, wọ́n á ti fi bayé wọn jẹ́. Ẹ wá máa rí ọmọ yẹn pé ta ló bírú ọmọ yìí? Ọmọ yẹn ẹlẹ́dẹ̀ ni, ọmọ yẹn ajá ni. Àwọn wèrè tá a jọ ń gbé society náà ni. Torí nígbà tí ọmọ yẹn ò tí ì yẹ kó mọ nǹkan kan, ó ti experience nǹkan tí wọ́n ń pè bẹ́ẹ̀. Wọ́n á rí pé nílùú òyìnbó, tí ọmọ 14 bá bá 14 sùn, wọn ò kákùn kankan. Kí ọmọ 12 bá 12 sùn, wọn ò kákùn kankan. Ọmọ 15 bá 15 sùn, wọn á ní ó normal. 15 bá 12 sùn, ó normal ni. Torí wọ́n á wò ó pé ok, same age group ni wọ́n jọ wà. Kò wá ń ṣe pé bíi 50 wá bá 15 sùn. Ó ní pé nǹkan tó yẹ ká ọmọ yẹn experience, ẹ wo nǹkan tó wá experience. Bàbá yẹn wá mú pipe ẹ̀, kò fẹ́ mọ. Bàbá Ìjẹ̀ṣà mú pipe ẹ̀, kò fẹ́ mọ bó ṣe tóbi sí. Òun ni wàá fi rí àwọn ọmọ mi tó yẹ pé àgbàlagbà òjò wọn lójú wọn, wọn á tún béèrè lọ́wọ́ ẹ pé kí ló gbé sábẹ́. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà kan mo wá sọ, mo kàn ń try láti fi ohun tó jọ ohun ká fi wé ohun pé tí ìwà àbàjẹ́ bá ń lọ ní environment, ní society, àwọn kan ready láti support ìwà àbàjẹ́. Wọ́n á support ẹ̀, wọ́n á rí ẹ̀rí fún ìwà àbàjẹ́ yẹn pé ìwà àbàjẹ́ tó ń lọ yìí, ẹ ṣó kò ṣe ni, ṣó yẹ kí wọ́n fi kíní kan ṣe bait ni, ṣó yẹ kí wọ́n fi ọmọ kékeré dẹ Bàbá Ìjẹ̀ṣà ni. Mo dẹ̀ á dẹ̀ sọ pé ní advanced country, ìlú tá a wà yìí, tí wọ́n bá fẹ́, kò dìgbà tí ó bá súnmọ́.
Ok, wọ́n ti mọ̀ pé lágbájá yìí, ọmọdé ló máa ń bá sùn, àwọn ọmọ tó ògbó ni wọ́n ń bá sùn. Wọ́n á dẹ̀ dé ọmọ mi sí máa bá chat. And as a matter of fact, kò dìgbà tó bá súnmọ́, even kó send abẹ́ ẹ̀ sí, kó ní à mo kárì gan, ó yá wò ó, ó wá ya picture abẹ́, ó wá send ẹ̀ sí, offence ni. Pé ó ya picture ọmọ ẹ, pé ṣe mọ̀ pé believe á wò pé ọmọ yẹn ó lè ti máa ṣe tipẹ́, àbí ọmọ mi, especially nílùú yìí, tó bá yarú nǹkan bẹ́ẹ̀ yẹn, á wò pé ọmọ mi á wò pé òun fẹ́ try. Tó bá rí àwọn ọmọ ìlú yìí, they want to try new thing, but nítorí wọ́n fẹ́ try new thing yẹn, ó wá gbọ́dọ̀ take advantage wọn. Ẹ wo irú ìbùkún sí, ó ń support irú bàbá Ìjẹ̀ṣà. Tó bá wo mentality Lizzy Anjorin, a ní ẹ àwọn ò fẹ́ mọ̀ ẹ bó ṣe lówó ẹ̀ àbí bó ṣe bá sùn, torí ó ti a ní torí ó wà lókè, ẹ kọ́ṣà má mú wálẹ̀. That's not a good mentality. Mentality burúkú ni. Ẹni bá wà lókè, má gbọ́ wọ́n tó bá wà lókè, ẹni bá wà lókè máa ń ṣọ́ra ṣe ni. Kí àwọn ni wọ́n fẹ́ mú Lizzy wálẹ̀ bí ó wà lókè, èmi ò mọ òkè tó wà o. Ṣùgbọ́n ẹni bá wà lókè kò ní wọ́n aṣọ ẹ̀há lọ sí Ìdúmọ̀tà lọ́jàlè kó lọ náà nọ́bọ̀. Ìwọ tó o bá wà lókè, o ò ní dé port of entry Canada kí wọ́n wá sọ fún ẹ pé dúró o, ike tó o fi book visa fee nígbà tó o ń bọ̀, ike fraud ni. That is, ẹni bá wà lókè á máa ṣe kí ni? Á ṣọ́ra ṣe. Ẹ̀yin ò wá ṣọ́ra ṣe. Ẹ ti wò ó pé gbogbo nǹkan nìyàn lè ṣe tó bá wà lókè. Rárá, kò ń ṣe gbogbo nǹkan. So ìyẹn kan. Then bàbá Àràbà, nígbà tí bàbá Àràbà máa sọ̀rọ̀ Oríyọmí Hamzat, ìwọ gbọ́ nǹkan tí bàbá Àràbà sọ.
Ó yẹ èèyàn tó ti rán lẹ́wọ̀n tó dúró pé gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n tó pé nǹkan tó ṣe ò dáa. Ẹ ṣe wọ́n
Bàbá Àràbà ní. Bàbá Àràbà, bí gbogbo ayé ṣe ń sọ pé Oríyọmí Hamzat, Ọlọ́run kò filẹ̀, Ọlọ́run alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ àkọ́kọ́ gbé làákàyè wa padà sórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Àgídìgbò ká tó lọ sínú ọ̀rọ̀ bàbá Àràbà. Olórí Naomi kò ń ṣe àkọ́kọ́ tó máa ṣe àpèjọ rẹ̀ fáwọn ọmọdé, kò ń ṣe àkọ́kọ́, kò ń ṣe ẹ̀kejì. Àǹtí ó bá yẹ pé èyí tó ń ṣe láwọn ibi tó ti ṣe yẹn, same incident ṣẹlẹ̀, àbá dúró ní ọmọ Nàìjíríà ò bá dúró pé ó ní nǹkan tí wọ́n fi ń ṣe. Pé ó ṣẹlẹ̀, the same thing tó ṣẹlẹ̀ ń Ìbàdàn, pé stampede ṣẹlẹ̀, ká ní pé ó ṣẹlẹ̀ lọ́wọ́n ibi tó ti ṣe tẹ́lẹ̀, wọ́n á ní wọ́n ń lo àwọn ọmọ yẹn ni. Ilẹ̀ Yorùbá, wọ́n á ní wọ́n ń lò ó ni. Olórí Naomi àti Oríyọmí Hamzat kò ń ṣe pé wọ́n mọra wọn. Bí Oríyọmí Hamzat ṣe jẹ́ media person, kéèyàn wá lọ bá Oríyọmí Hamzat pé lágbájá o, Ìbàdàn lẹ́yìn wà, kò lọ bá rédíò Àkúrẹ́, torí Àkúrẹ́ kọ́ ni wọ́n ti fẹ́ ṣe é. Ó wá wò ó pé rédíò wo ni wọ́n ń gbọ́ ń Ìbàdàn, torí Ìbàdàn láti fẹ́ ṣe kínní. Ó wá ní kóun lọ sí Àgídìgbò. Ó wá dé Àgídìgbò, Àgídìgbò náà wá announce. Announcement yẹn, gbogbo èèyàn.
Máa sọ pé púpọ̀ nínú ará Ìbàdàn, máa sọ pé 95% ará Ìbàdàn ló ń gbé Àgídìgbò, ló ń gbé Oríyọmí Hamzat. Mistake tí èmi ò bá rò pé wọ́n ṣe nìyẹn, bọ́ kò ń ṣe mistake náà, torí anybody ló lè lọ pé ẹ mọ́ ọmọ yín wá kẹ́ ẹ wá gbádùn, ẹ wá fún yín nǹkan. Meanwhile, 5,000 people ni wọ́n need. Tí wọ́n bá sọ pé ibo ni ọ́fíìsì Oríyọmí Hamzat wà, tó bá kàn sọ pé ẹ̀yin tẹ́ ẹ wà ní bóyá Bódìjà, mo ò mọbi tó wà ní Bódìjà nìkan ní kẹ́ ẹ wá o, èèyàn 50,000 wọ́n á débẹ̀ pẹ̀lú ọmọ wọn, nítorí pé condition Nigeria as we speak, ó lágbára gan. And bí condition Nigeria ṣe wá lágbára tó, ìjọba ṣe rí pé àwọn ìjọba ìwọ̀n láàánú wọn wo condition bó ṣe wá lágbára tó yẹn. Ẹ mọ̀ pé ẹni lára àwọn tó máa wá bẹ̀, ẹlòmíì ò tí ì jẹ oúnjẹ ọ̀sẹ̀ kan, kò rí nǹkan fọ́mọ ẹ̀ jẹ lọ́sẹ̀ kan. Oríyọmí wá announce nígbà tí occasion dé, ṣe mọ̀ pé Àgídìgbò náà ni wọ́n, ẹgbẹ́ Àgídìgbò náà ni wọ́n lò. Of course, nǹkan tí ó ń ṣẹlẹ̀, tẹ́ ẹ bá wo nígbà tí ìjọba wọn náà wọ́n ń pín rice, pé custom ń pín rice, irú ẹ̀ náà ṣẹlẹ̀. Even kó jẹ́ pé èèyàn kan ló kú, àti èèyàn kan tó kú àti èèyàn 10 tó kú, the same ni o. Nígbà tí ìjọba bá lè ṣerú ẹ̀ tó yẹ pé èèyàn kú, ṣé a máa ní fault ìjọba ni nígbà tí ìjọba ṣerú ẹ̀ pé ẹ wá àwọn ń ta rice custom o? Ṣé fault ìjọba la máa pè? A lè ní fault ìjọba ni, but at the same time, a tún wò ó pé ebi tó ń pọ̀ àwọn èèyàn, ẹlòmíì ó lè jẹ́ rice tútù lọ́fẹ́ fún ọ, for example, but rice yẹn bí ikú ti dénú ẹ̀ at that time ni, ara ẹ̀ máa máa gbọ́n ni. Wọ́n wá ṣe é, kò ń ṣe pé a rí Oríyọmí Hamzat níbi tó ti ń lagi mọ́mọ kan lórí. Àwọn náà organize ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n nǹkan máa ń ṣẹlẹ̀. Èyí tó ń ṣẹlẹ̀ yẹn, á wò ó pé lára bí ó ṣe fẹ́ ṣẹlẹ̀ ni ó ti ṣẹlẹ̀. Kò ń ṣe pé safety kan ló wà ní Nàìjíríà débi pé wọ́n wò ó pé eléyìí ó bí health and safety, nítorí health and safety á níyẹn ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni aboyún kú nígbà tí custom náà ń pọ́njẹ. Bẹ́ẹ̀ ni kò ń ṣe pé health and safety kan ní Nàìjíríà fi sí in place, àbí policy kan ló wà ní in place débi pé àwọn organizer yìí wọ́n wá go against policy tí ìjọba fi sí in place. Kò ń ṣe bẹ́ẹ̀, because tá a bá délé ẹjọ́ ń sìn, lára policy tíjọba ò bá máa kà nìyẹn pé according to health and safety of Ibadan land, kò yẹ kí wọ́n ṣe báyìí, kò yẹ kí wọ́n ṣe báyìí, but kò sí health and safety kankan. Oníkálukú kan ń ṣe bó ṣe wù ú ni. Mo fẹ́ ká understand yẹn ni o. Kò ń ṣe pé òfin kan ló ní kí wọ́n má pín oúnjẹ. Kò sí òfin tó ní kí wọ́n má pín oúnjẹ. Kò dẹ̀ sí òfin tó ní tẹ́ ẹ bá fẹ́ pín oúnjẹ o, ẹ gbọ́dọ̀ tó báyìí ni. Kò sí òfin tó sọ bẹ́ẹ̀. Kò sí òfin. Bóyá òfin tí èmi rò pé ó lè mú Oríyọmí Hamzat, tí wọ́n bá náà fẹ́ ṣòfẹ́ pé wọ́n bá ní according to nígbà tá a wọ health and safety guideline níbi tẹ́ ẹ ti fẹ́ ṣe event yẹn, a rí i pé no, pé nǹkan tẹ́ ẹ ṣe ń bẹ̀ ó go against policy ìjọba. Kò sí. Ọ̀dọ́ ìyí tí ìjọba ṣe, èmi mọ̀ kò sí bí ìjọba ṣe fẹ́ rán wọn lẹ́wọ̀n tí wọ́n bá ní lọ́ọ̀yà. Even kó jẹ́ pé àwọn nǹkan ló wà lọ́ndà wọn pé ẹ má filẹ̀, ẹ fi opportunity kẹ́ ẹ fi jù wọ́n sẹ́wọ̀n. Kò sí bí ìjọba, lọ́dọ̀ tèmi ni mò ń sọ o, bó ṣe fẹ́ rán wọn lẹ́wọ̀n, nítorí wọn tako òfin kankan. But at the same time, pé wọ́n fi wọ́n sí àhámọ́, èmi ò ní sọ pé nǹkan tí ìjọba ṣe kò dáa. Màá ní nǹkan tó yẹ kí ìjọba ṣe náà lọ ṣe so that situation á lè calm down. Wọ́n á fi calm down situation. Torí ìjọba náà wò pé ok, àwọn ọmọ yìí ti kú sìn, ẹlòmíì ká ẹlòmíì má bàa ronú nínú àwọn ọmọ tó ọmọ ẹ kú. Kẹlòmíì má bàa ronú ká ọmọ mi ò wá ṣọdún kíní kan kíní kan. Ìjọba bí ìjọba ṣe fi wọ́n síbẹ̀ yẹn náà, measure ni. Màá sọ pé lára security measure ni. Èmi ò rí òfin kan tá a sọ pé ẹ nítorí pé àwọn ọmọ kan kó yẹ yẹn máa lọ sẹ́wọ̀n. Àwọn kan ni wọ́n pa ọmọ, wọ́n gbé event sílẹ̀ lóòótọ́, ṣùgbọ́n àwọn kan ni wọ́n pa ọmọ. Màá mú sample kan wá. Ó dàbí ẹni tí ó fẹ́ sọ dancing, mọ́tò wa ń bọ̀, mọ́tò yẹn ò wá fẹ́ gbá ẹni tó sọdá. Ẹni tó ń sọdá yẹn kò fẹ́ gbá, ó wá tẹ brake, ó divert ara ẹ̀ débi pé kó má gbà. Àmọ́ ṣe tẹ brake yẹn, gbogbo mọ́tò kan ń dábòra wọn ni, èèyàn márùn-ún wá kú. Ẹni tó fẹ́ sọdá yẹn, a ní sọ pé nítorí pé èèyàn márùn-ún kú ká wá mú ẹni tó fẹ́ sọdá, àbí ká sọ pé nítorí pé èèyàn márùn-ún kú ká ní ẹni tó fa bírèkì níwájú yẹn òun ló yẹ ká mú, pé nítorí pé ó tẹ bírèkì, pé tí ò bá tẹ bírèkì èèyàn márùn-ún àbí 10 kò ní kú. So ẹ yá wa lọ sí ọ̀rọ̀ bàbá Àràbà.
Iye èèyàn tó ti rán lẹ́wọ̀n tó dúró pé gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n tó ní pé nǹkan tó ṣe ò dáa. Èyí tó wọ́n ṣe kọ́, ó ṣẹ̀wọ̀n ẹ̀. Ó mọ.
Bàbá Àràbà ní ìdí táwọn ò fi fẹ́ yẹ kó fi Oríyọmí Hamzat sílẹ̀. Ìdí táwọn ò fi fẹ́ filẹ̀ ní pé ìjọba gbọ́dọ̀ fi sẹ́wọ̀n òun ní pé nítorí pé bàbá yìí ní nítorí pé ó rán ìpọ̀lọpọ̀ àwọn èèyàn lọ sẹ́wọ̀n nítorí pé ó ní nǹkan tí wọ́n ṣe ò dáa. Gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa o. Ó ní wọn ò gbọ́dọ̀ fi, ẹ má bínú tí n bá lo, ẹ má bínú torí mídíà la wà ní. Bàbá Àràbà ní wọn ò gbọ́dọ̀ fi Oríyọmí Hamzat sílẹ̀ nítorí pé ó rán àwọn èèyàn lọ sẹ́wọ̀n nítorí pé wọ́n ní nǹkan tí wọ́n ṣe ò dáa. And nínú ọ̀rọ̀ yìí, èmi á béèrè, mo bá béèrè pé interest wo ni bàbá Àràbà ń jà fún? Ṣé interest àwọn tí wọ́n ṣe nǹkan tí ò dáa, tí wọ́n wò ó pé irú àwọn ọba yìí ò gbọ́dọ̀ máa gbé environment? Àbí irú case wo ni Oríyọmí? Ṣé Oríyọmí ló ń fún ọ lẹ́wọ̀n ni? Oríyọmí ńlá ṣé rí gbogbo nǹkan tí Oríyọmí ń ṣe, Oríyọmí Hamzat ń ṣe, ṣé rí gbogbo right, gbogbo nǹkan tó yẹ kí citizen máa ṣe ni? Pé òkè orí nǹkan tí ò dá lẹ́gbẹ̀ẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ń lo òyìnbó lèmi ń sọ fún ẹ o, pé àwọn ará bí yìí wọ́n ń hùwà tí ò dáa. Ó dẹ̀ pé ọlọ́pàá, ọlọ́pàá, ẹni yìí ń hùwà tí ò dáa, ẹni yìí ó bọ́mọdé kan sùn, mo dẹ̀ ṣú àpò bá sùn. Kí lẹ̀ rí tó o ní? Ẹ̀rí tí mo ní rèé. Ẹni yìí ó lagi mọ́ ọmọdé kan lórí. Lára nǹkan tó yẹ kí tí environment bá fẹ́ da, bá a bá fẹ́ kí àwùjọ wa da, ẹ individual gbogbo wa ni responsibility gbogbo wa ni. Bàbá Àràbá wa ní nítorí pé bóyá lára case tí Oríyọmí Hamzat ń ṣe tí kò dáa, Tí ó go against, bóyá èèyàn bàbá Àràbà kan ti wà ń bẹ̀ o, bóyá níjọ́ kan, mo ò lè sọ o, bóyá Oríyọmí ti gbéyàn kan wá, bí ó lè lo apá, ó lè lo ẹsẹ̀, kó jẹ́yàn bàbá Àràbà. Bàbá Àràbà, mo ò sọ pé bó ṣe rí nìyẹn o, ṣùgbọ́n nínú bí ẹ ṣe ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Tá a bá wọ àwọn case ẹ̀ ń sìn, ẹni ọ̀ràn lẹ́wọ̀n. Ok, ẹni tí wọ́n ní ó lóun pa lágbájá, ṣé irú ẹni bẹ́ẹ̀ kò yẹ kó report ẹ̀gbẹ́ ọlọ́pàá? Ẹ má fi ilẹ̀, èèyàn kan wà ń bí ọ̀daràn ni o. Bàbá, nítorí pé àìmọye èèyàn ló ti rán lọ sẹ́wọ̀n, pé èyí tó ń wá ṣe èyí náà, kóun náà lọ ṣẹ̀wọ̀n ẹ̀. Bàbá, tó bá yẹ pé báyìí ni ìròrí wa ní Nàìjíríà, ẹjẹ́ Nàìjíríà ò lè dà. Èèyàn ní lágbájá o, ó ń fẹ́ ọkùnrin kan sìn, ó wá bímọ obìnrin márùn-ún. Ọkùnrin tí ìyá yìí wá ń fẹ́, ó wá wò ó pé àti ọmọdé nínú àwọn obìnrin yẹn, àwọn ọmọ tí ẹ ó ń bá ìyá wọn sùn, ó tún ń bá àwọn ọmọ sùn. Bàbá, ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe nǹkan tó dáa? Bàbá Àràbà, torí èmi máa ń gbọ́ wọn wàásù yín tá a máa fi ń ṣẹ̀kọ́, ṣùgbọ́n ìfẹ́ ẹ sọ lọ́tẹ̀ yìí kò rí bẹ́ẹ̀. Offside lẹ́gbá ní time yìí. Àbí bàbá, ṣé ká wá ní irú Adédoyin? Bàbá Àràbà, ẹ máa gbọ́ o. Adédoyin, torí mi ò mọ wọn tí ẹ̀ ń jà fún in particular, tí arákùnrin kan tó lodge sí hòtẹ́ẹ̀lì káwá ní, ṣé mọ̀ pé tó bá jẹ́ irú àwọn Lizzy yẹn ni, ẹ̀yìn Adédoyin ní irú Lizzy Anjorin náà máa wà, nítorí pé wọ́n á rí i pé nǹkan tó ń ṣe wọ́n ní nítorí pé ó ti ga. Arákùnrin yìí wá lodge sí hòtẹ́ẹ̀lì Adédoyin, wọ́n dẹ̀ ká tó wí káfọ̀, arákùnrin yìí dẹ̀ disappear. At the end of the day, wọ́n rí pé àwọn Adédoyin ni wọ́n pa á. Bàbá, ṣé irú yẹn a máa ní ó yẹ kí Adédoyin máa rìn freely nítorí ó ganú ayé? Irú àwọn Lizzy Anjorin náà, ẹ̀yìn Adédoyin ló máa wá. Wọ́n á ní nítorí pé ó ganú ayé, wọ́n ò ní wọn kí ni nǹkan tó ṣe, àwọn kí ni nǹkan tí Adédoyin ṣe tó fi gbé dẹ́wọ̀n, tó fi ní ààrẹ gbọ́dọ̀ fílẹ̀ o. Òun mo fi ń wò pé interest wo ni bàbá Àràbà ń jà fún? Ṣé interest àwọn tó ń ṣèbàjẹ́ láwùjọ ni? Bàbá Àràbà ní nítorí pé Oríyọmí ò ń ṣadájọ́. Ṣé Oríyọmí Hamzat ló dájọ́ wọn ni? Ṣé bí oníkálukú máa lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat pé à ẹ Oríyọmí o, àgbẹ̀ o, ẹ ládùúgbò wa, bàbá yìí ẹ ó sin ọmọ ẹ̀ láàyè. Wọ́n wá wò ó pé ok, kí ni ìdí tó fi sin ọmọ ẹ̀ ní ààyè? Bàbá, kí ló dé? Báwo ló ṣe jẹ́? Oníkálukú á dẹ̀ rojú ẹ̀. Kò ń ṣe pé Oríyọmí Hamzat kan ló ń dájọ́ wọn pé ó yẹ kẹ́ ẹ lọ sẹ́wọ̀n. Of course, á call attention ọlọ́pàá, á call attention ọlọ́pàá pé ọlọ́pàá, nǹkan báyìí ń ṣẹlẹ̀, abẹ́yẹ́kẹ́ ẹ bá wa take case yọ. Ṣùgbọ́n tí wọ́n bá délé ẹjọ́, tí wọ́n bá sọ pé ah, Oríyọmí Hamzat àbí ọlọ́pàá, arákùnrin yóò jẹ̀bi ẹ̀sùn tẹ́ ẹ fi kàn wọ́n, á filẹ̀. Bàbá Àràbà, èèyàn mi dẹ̀ ní, ṣùgbọ́n èyí tẹ́ ẹ̀ ń sọ yìí, offside ni. Ẹni nítorí pé Oríyọmí Hamzat ó rán àwọn èèyàn lọ sẹ́wọ̀n, yìí tóun náà ṣe yẹ ẹ̀ṣẹ̀ ni. Òun lèmi fi ń sọ pé kò ń ṣẹ̀ṣẹ̀, òun kọ́ ló ṣe é. Èyí tó Oríyọmí Hamzat ṣe, òun kọ́ ló ṣe, kò ń ṣẹ̀ṣẹ̀. Ẹ̀yin lẹ fẹ́ lọmọ lọ́rùn pé òun ló ṣe, òun ló pa àwọn ọmọ 35. Òun kọ́ ni murderer nínú case yìí, kò ń ṣe murderer. Àwọn.
Tí ẹni nítorí pé Oríyọmí Hamzat, àwọn tẹ́ ẹ̀ ń sọ nítorí pé Oríyọmí Hamzat, ẹni nítorí pé ó rán àwọn èèyàn lọ sí ẹ̀wọ̀n, àwọn wò pé ok, ṣé nǹkan tí àwọn tẹ́ ẹ ní ó rán lọ sẹ́wọ̀n yẹn, nǹkan tí wọ́n ṣe ṣó bófin mu ni? Kò bófin mu. Oríyọmí Hamzat tó ń sọ ọlọ́pàá bàbá and kò ń ṣerú yín ló yẹ kẹ́ ẹ jáde kẹ́ ẹ wá máa ṣe léyìí. Ẹ̀yin gan, nǹkan tẹ́ ń pàṣẹ sí àwùjọ ni pé ẹ kò sí nǹkan tó kan anybody, ẹlòmíì ò bá máa gé orí èèyàn lẹ́gbẹ̀ẹ́ wa, pé kò sí nǹkan tó kàn. Message tẹ́ ẹ̀ ń pàṣẹ sí ọmọ Nàìjíríà nìyẹn. Bàbá Àràbà, ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tẹ́ ẹ gbọ́.
Iye èèyàn tó ti rán lẹ́wọ̀n tó dúró pé gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n tó pé nǹkan tó ṣe ò dáa. Èyí tó wọ́n ṣe nǹkan, ó ṣẹ̀wọ̀n ẹ̀.
Ẹ̀yin náà ẹ wò, ẹ tún lè sọmọ ẹni gbogbo èèyàn tó ti rán lẹ́wọ̀n nítorí pé nǹkan tí wọ́n ṣe ó nítorí pé kò dáa, pé èyí tóun náà ṣe yìí kó lọ ṣẹ̀wọ̀n ẹ̀. Bàbá, ẹ jẹ́ ń béèrè ìbéèrè kan: ṣé dáadáa ni Oríyọmí fẹ́ ṣe ni àbí aburú ló fẹ́ ṣe? Kò ń ṣe ẹlẹ́bùbọn. Ẹ jẹ́ ń fi bàbá Àràbà ràn wá. Bàbá Àràbà ni. Bàbá Àràbà ni ẹ. Ìwọ tí ò bá mọ bàbá Àràbà, bàbá Àràbà ni ẹ. Ẹni tá à ń pè ní bàbá Àràbà ni ẹ. Bàbá Àràbà ni. Wàá ti come across bàbá Àràbà. So òun ni mo fi ń bẹ̀rẹ̀ pé mo ò mọ interest tí bàbá Àràbà ẹ rí. Ok, bàbá Àràbà ni. Interest tí bàbá Àràbà ń jà fún, ṣé interest àwọn tí wọ́n fi apá ṣe oògùn owó ni, àbí àwọn tí wọ́n fi ẹsẹ̀ ṣe oògùn owó ni, àbí àwọn tí wọ́n ń fi orí èèyàn tí wọ́n ká orí èèyàn mọ́ lọ́wọ́? Ṣé interest yẹn ni bàbá Àràbà ń jà fún ni? Nítorí kò yé mi. Bàbá Àràbà ní nítorí Oríyọmí Hamzat, màá ní 97% ọmọ Nàìjíríà ni wọ́n like nǹkan tí Oríyọmí Hamzat ń ṣe. Àwọn gbogbo èèyàn ò lè like ẹ̀, torí àwọn aláburú náà ò ní like ẹ̀. Wọ́n á wò pé Ọlọ́run ti mú lé wa lọ́wọ́ èyí tó ṣe lọ́tẹ̀ yìí, ẹ kóun náà lọ ṣe wọ́n bí bàbá Àràbà ṣe sọ pé kóun náà lọ ṣe wọ́n. Ṣé bóun náà ní káwọn èèyàn lọ ṣẹ̀wọ̀n nítorí wọ́n ṣe nǹkan tí ò dáa? Àwọn ń béèrè ìbéèrè tí mo ò tí understand pé wọ́n fẹ́ pín oúnjẹ fún èèyàn 5,000, ṣé aburú ní nǹkan tí wọ́n ṣe ni àbí dáadáa? Bàbá Àràbà, ẹ̀yin ni bàbá wa. Ìbéèrè yẹn ni pé wọ́n fẹ́ wò pé ok, ẹ jẹ́ àdùn àwọn ọmọ kéékèèké nínú. Ẹ jẹ́ àdùn àwọn ọmọ kéékèèké nínú. Káwọ́ wò pé ṣé nǹkan tí wọ́n fẹ́ ṣe yẹn, ṣé aburú ni nǹkan tí wọ́n fẹ́ ṣe ni sà, àbí dáadáa ni wọ́n fẹ́ ṣe? Bàbá Àràbà, kò ń ṣẹnu yín ló yẹ ká ti máa gbọ́rú ọ̀rọ̀ báyìí pé environment tẹ́ni yẹn wà, wọ́n wò pé environment yìí, àwọn nǹkan báyìí ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. Ẹ̀yin wá ní nítorí pé àwọn tó ti rán lọ sẹ́wọ̀n, Àwọn béèrè, ṣó rán wọn lọ sẹ́wọ̀n? Ó kàn mú wọn pé ó yá, ìwọ máa lọ sẹ́wọ̀n ni. Òun mo ṣe kọ́kọ́ mọ́ ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà wá pé ṣé bàbá Ìjẹ̀ṣà tí ọba ní Ìyábọ̀ Òjó ló rán bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n, ṣé Ìyábọ̀ Òjó wà ń kóòtù tí ó ń sọ fún adájọ́ pé ẹ gbọ́dọ̀ fi sẹ́wọ̀n ni? Rárá. Nǹkan tí wọ́n ń ṣe, ìwà ọwọ́ wọn, òun ló rán wọn lọ sẹ́wọ̀n. Bàbá Ìjẹ̀ṣà, ẹ bàbá Àràbà, ẹ jẹ́ ń béèrè kan lọ́wọ́ yín. Tí ẹ bá rí neighbor yín, ẹ dẹ̀ rí pé orí ni neighbor yín ń jó nínú kòkò, ẹ pọlọ́pàá? Ṣé ẹ máa pọlọ́pàá? Ẹ rí neighbor yín pé orí ni ó ń jó, ṣé ẹ máa pọlọ́pàá abẹ́ ẹ̀ ní pọlọ́pàá? Ẹ dá mi lóhùn ánsà yẹn. Ẹ rí neighbor yín, bóyá ẹ̀ ń gbélé olókè, ilé onísàlẹ̀ ló ń gbé, ẹ̀yin wá wà lókè, ẹ wá rí i pé nǹkan tí wọ́n ń kó sínú kòkò yìí, orí èèyàn ni. Ṣé ẹ máa pọlọ́pàá àbí ẹ sọ pé kò sí nǹkan tó kàn yín bẹ̀? So ẹni bá wá rírú nǹkan bẹ́ẹ̀ tó bá ní òun fẹ́ pe ọlọ́pàá, ṣé ẹni yẹn ti wá dèèyàn burúkú? Àwọn ọmọ bàbá Àràbà ti wà níbí. Bàbá Àràbà, nǹkan tá à ń sọ ni pé nǹkan tó bá jẹ́ wà àbàjẹ́, ìwà àbàjẹ́ ni. Èyí tó o bá ń ṣe ìwà àbàjẹ́, kò ń ṣe ìwà àbàjẹ́. Àwọn tí wọ́n wà ní àhámọ́ yìí, kò ń ṣe ìbàjẹ́ ló fẹ́ ṣe, dáadáa ló fẹ́ ṣe. But èyí tó ṣẹlẹ̀ yẹn, ó kàn ṣẹlẹ̀ ni. Tí ìjọba náà bá náà fẹ́ pín oúnjẹ, irú ẹ̀ náà á ṣẹlẹ̀. Ó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ rí, and the same thing náà wọ́n ní ó ṣẹlẹ̀ l'Ábùjá, wọ́n ní ó ṣẹlẹ̀ lẹ́yìn Anambra. Ó ṣe wáyé jẹ́ pé àwọn méjì yìí lẹ́wà wò pé wọ́n gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n. Ẹ jẹ́ a gbọ́ bàbá Àràbà.
Ọlọ́run ni, ọmọ Ọlọ́run ni, ọmọ ti yẹ àdàbí tó bá jẹ́ pé òdodo ló ṣe.
Ẹ bàbá Àràbà, á béèrè lọ́wọ́ bàbá Àràbà pé bàbá Àràbà ní Oríyọmí Hamzat ti gbọ́dọ̀ jẹyẹ ẹ̀, pé àdàbí tó bá jẹ́ pé òdodo ló ṣe. Á wá béèrè pé lórí ọ̀rọ̀ wo, lórí ọ̀rọ̀ wo? Ẹ jẹ́ a gbọ́ bàbá Àràbà.
Ó ṣòdodo, ó wà lórí àpèrè òdodo, ó fi ìyà jẹ ẹlẹ́ṣẹ̀, ìwọ ń dájọ́ yìí láì fi ṣàdájọ́. Ó ṣe ilé ẹjọ́ ó ṣe.
Bàbá Ìjẹ̀ṣà ní Bàbá Àràbà ní ó ń fìyà jẹ aláìṣẹ̀. Bàbá Àràbà ní nítorí pé kò ṣòdodo, pé ó ń fìyà jẹ aláìṣẹ̀, pé ó ń dájọ́ àwọn èèyàn láì ṣe adájọ́. Àwa wò pé ta ni òun ṣẹ̀ tí ó lọ sí ọ̀dọ̀ Oríyọmí Hamzat tí ó padà rẹ́wọ̀n rẹ̀. Ó yẹ ká béèrè yẹn pé ta ni ẹni tó ṣẹ̀ tó wá lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat, eventually ó padà wá rí ẹ̀wọ̀n rẹ̀. Bàbá, ó yẹ kí a mọ ọ̀rọ̀ yẹn, because tí mo bá wò dáadáa, interest kan, interest, particular interest ni bàbá Àràbà ń jà fún. Ẹ yá gbọ́dọ̀.
Kò sẹ́ tó mú wẹ́ẹ̀rí ilé ẹjọ́ lé lọ́wọ́, òun dájọ́ èèyàn, Ọlọ́run wá fi kọ́ kékeré dán ẹ wò, ó wá fẹ́ ọjìyà ẹ wò.
Bàbá Àràbà, bàbá wa Àràbà kò dájọ́ èèyàn, kò ń ṣe pé ó dájọ́ èèyàn. Nǹkan tí wọ́n ń pè ní nǹkan tó ń ṣe yẹn, whistleblower ni. Àkọ́kọ́ l'attention wọn ìjọba pé ìjọba, nǹkan báyìí ń ṣẹlẹ̀ ládùúgbò yìí. À ń gbogbo àwọn nǹkan tí Oríyọmí Hamzat ti ṣe bí ṣe sọ, gbogbo wa ni as a citizen, gbogbo wa ló yẹ ká máa ṣe. Ẹni burúkú nìkan ni ò ní ṣe, ìkà èèyàn nìkan ni ò ní rí pé nǹkan tó ń ṣe nǹkan tó dání. Èyí tó ò bá da nínú ọ̀rọ̀ nǹkan tí Oríyọmí Hamzat ń ṣe, èmi rí i pé Oríyọmí Hamzat máa ń take ó máa ń take to correction, because mo rántí ìgbà kan tó yẹ pé tí wọ́n bá gbé ọmọdé wá lórí pé wọ́n bá sùn, bàbá ẹ̀gbọ́n bàbá ẹ̀ bá sùn, àbúrò bàbá ẹ̀ bá sùn.
Oríyọmí Hamzat máa ń kò ń bójú wọn. Mo rántí pé ńgbà tí mo sọ̀rọ̀ pé náà pé àwọn ọmọ yìí, ó yẹ kí wọ́n máa kọ́ máa ṣó ojú wọn. Ó lè ṣó ojú àgbàlagbà, ṣùgbọ́n ẹni arákùnrin yẹn ò ṣe bẹ́ẹ̀ mọ́ láti gbà yẹn. Ó correct rẹ̀. Àwọn team ẹ̀ náà wò pé ọ̀rọ̀ tí lágbájá yìí sọ òótọ́ ni, kò yẹ kí wọ́n máa ṣó ojú wọn. Ó correct rẹ̀. Èyí tó ò bá dánú ọ̀rọ̀ tí àbí ìṣe tí Oríyọmí bá ń ṣe, àní ẹ̀yìn ò ní ká castigate à correct ẹ̀ pé eléyìí ò dánú ẹ̀. Báyìí ni ẹ bá dẹ̀ máa ṣe báyìí, tẹ́ ẹ bá ń ṣe báyìí, kò bá dẹ̀ tún dájú báyìí lọ. Ṣùgbọ́n àwọn tí bàbá Àràbà ń jà fún, èmi ò mọ̀. Àfi tí bàbá Àràbà, ṣé àwọn tí wọ́n ṣe ẹ̀ṣẹ̀ yẹn lóòótọ́ ni àbí àwọn wo?
Ọjìyà ẹ̀ ọ̀run gbọ́, ó bá jẹ́ ìyá ẹ̀ àdàbí tó ẹkú dòdò ló ṣe. Sọ yẹn yẹn.
Òdodo, òdodo lórí ọ̀rọ̀ wo?
Ẹjẹ́ àgbàgbé pa ẹ̀, wọ́n ti bá mi sọ̀rọ̀. Àfa ńlá, àfa ńlá, odidi ṣéèkì ńlá ẹ̀ mú yẹ. Ó bọ́ta, ó ní a ó dùn ún bó ṣe bú ànábì, omi omi júdẹ̀ jáde lójú òun, ṣùgbọ́n ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ jẹ́ kó bú ànábì, ẹ̀yin lẹ lọ bú wọn. Ànábì sọ pé kẹ má bú wọn, má bú wọn, kó má bàa bú Ọlọ́run yín. Ṣé bàtà yẹn wá bọ́ Ọlọ́run ṣọ́ọ̀nì bọ́ Ọlọ́run yín ni? Ṣáṣẹ yẹn ò ṣẹ ni? Àṣẹ mọ̀ kó rífẹ̀ẹ́ ẹjọ́ kò tó ipò ẹ̀sìn òun ni kò ṣe pàṣà. Ìyẹn ní wèrè kan tí òun tẹ̀ ṣe ṣéèkì tí ó ṣe é bọ́lá fi ètò pọ́nlé, Ọlọ́run fi ètò ilé afẹ́fẹ́ náà fi pọ́nlé, Ọlọ́run fi sọ́dẹ̀ yóò lè yẹ yàrá ẹ̀, ó lè dágédé ara ẹ̀. Ee tó bá tẹ̀sẹ̀ lẹ́nu, ee tó bá tẹ̀sẹ̀ lẹ́nu, ńgbà tó dẹ̀ tó bá tẹ̀sẹ̀ lọ́wọ́ sọlọ́wọ́n ṣe tó ṣe. Ẹjọ́ lóòótọ́, òótọ́ nìkan ló lè tọ́ ni. Àbòsí máa ń ba ayé èèyàn jẹ́ ni. Ọmọ yẹn bọ́ tó máa ìrù lórí wọn bá àbòsí tó ṣe yìí. Ó lè má gbọ́ ẹ̀mọ́, ayé lè má gbọ́ ẹ̀mọ́ láéláé látara àbòsí tó ṣe yẹn. Wọ́n jẹ́ àbòsí Olódùmarè.
Bàbá, mo rò pé case, mo rò pé ó ti ń wọnú case àwọn àáfàá, ṣùgbọ́n tí wọ́n bá sì ní í sọ, màá ní kò ń ṣe case àwọn àáfàá ní interest Àràbà ń bì. Interest Àràbà ń bì kò ń ṣe case àwọn àáfàá bí a kò dá sí àbí ó dá sí, ó sọ báyìí. Bàbá Àràbà ní special interest against Oríyọmí Hamzat. Àǹtí abádẹ ní interest kátẹ̀ wá sọ pọ́rọ̀ wọn àáfàá náà ni. Àwọn àáfàá ni wọ́n ń wọnú ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n tá a bá tún wò ó, tí àáfàá bá gbé nǹkan tó believe nínú ẹ̀ tó bá gbé jáde, tí àáfàá bá ní nínú Quran, ṣé mo pé àáfàá kan ló kọ Quran? Àáfàá náà dé ọdáyé bá Quran ní pé Ọlọ́run ní ẹ má ṣẹbọ, Ọlọ́run ní ẹ má sìn nǹkan míì lẹ́yìn òun, ẹ má ṣẹbọ, ẹ má ṣe báyìí. Oníkùránì ò lè sọ pé òun ń ka Kùránì ẹ̀ pé ẹ má ṣẹbọ, kẹ́yìn ní ẹ̀yìn ló ń bá wí. Oríyọmí Hamzat ò dẹ̀ sọ pé mọ́ṣáláṣí lòun wà, pé òun ń dájọ́ mọ́ṣáláṣí àbí inú mọ́ṣáláṣí, ṣùgbọ́n nǹkan tó bá wà nínú ìwé oníkálukú lákàjáde. Then àwọn ọ̀rọ̀ kan wà tó máa ń dá wàhálà lẹ̀, kò dẹ̀ kó dá wàhálà lẹ̀. Ó dàbí ọ̀rọ̀ Lẹ́kìnsìn pé wọ́n gbé sí mosque kan pé Jesus is not God, is a messenger of Allah. Ọmọ Nàìjíríà àtúpariwo lórí ẹ̀. Nǹkan tí Kùránì bá sọ, ṣé ẹ máa ní kí oní Kùránì má ka nǹkan tí Kùránì ẹ̀ sọ ni? Òun kọ́ ló kọ́. Bàbá ní ẹ má sin òrùn. Ṣé òòrùn yẹn, ẹni bá ń sin òòrùn á jẹ́ ọ̀tá ẹni tó sọ pé kẹ́ ẹ má sin òòrùn, á jẹ́ ọ̀tá ẹni tó bá gbé Kùránì dání, tó bá jẹ́ pé ó wà nù Kùránì kẹ́ ẹ má sin òòrùn. Ẹ má sin igi, ẹni tó ń sin igi á jẹ́ ọ̀tá ẹni tó gbé Kùránì dání tó ń kànú Kùránì. Ṣùgbọ́n ṣe gbogbo issue yẹn, to me, kò ń ṣe issue. Bàbá Àràbá ní nítorí pé wọ́n bú Ọlọ́run wọn. Ẹ̀yin tá ẹ bá bọ́ Ọlọ́run bàbá Àràbà, ẹ̀yin náà yé bọ́ Ọlọ́run bàbá Àràbà mọ́.
Mo sọ pé kẹ́ ẹ má ka nǹkan tí Kùránì bá sọ. A ní nígbà tí wọ́n sọ̀tọ̀ fún wa, wọ́n ní Abraham báyìí ni, báyìí ni, pé ó preach fáwọn òbí ẹ̀ pé ẹ má sin ère, ère yóò lè sọ̀rọ̀, ère yóò lè jẹ. Ṣé ẹ máa ní ẹni tó gbé ìwé ẹ̀ dání kó má kàwé ẹ̀ ni? Ìyẹn kan láàrin yẹn. Ṣùgbọ́n ìwọ tó o bá ní orí Ọbàtálá ò pé kò dẹ̀ ní da fún Ọbàtálá, àá níyẹn má sọ pé kò ní da fún Ọbàtálá. Tábà ní kẹ́mi sọ bẹ́mi ṣe máa sọ nìyẹn o. Ẹni bá ní Ọbàtálá, Ọbàtálá lè má ṣòfò ni, à á sọ pé má ṣe pè fún Ọbàtálá. Ṣùgbọ́n nǹkan tó bá wà nínú ìwé tó bìlíìfù nínú ẹ̀, ó lè ka. Tí Christian bá délé ní í sìn, wá ní nǹkan báyìí ló wà nínú ìwé tóun bìlíìfù nínú ẹ̀, kó kà á fún wa. Gbogbo àwọn kíní yóò yẹ kó fàjà. Ọ̀nà mi lọ́nà, ọ̀nà tiẹ̀ lọ́nà, kò yẹ kó fàjà o. Ọ̀rọ̀ àlàyé ni tí wàá ṣàlàyé fún wa pé ìdí tí ọ̀nà mi fi jẹ́ ọ̀nà ni pé báyìí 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 báyìí. Tí Muslim bá dé, ìdí tọ́nà tèmi fi jọ́nà ni pé báyìí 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 báyìí. Tí aláwọ̀ bá dé, tí Christian bá dé, òun náà á dẹ̀ ṣàlàyé. Ìdí tó bá wù wá ń bẹ̀ là á tẹ̀lé nínú ọ̀nà. Àwa là ń sọ dìjà. Nítorí pé ìwọ tó o bá sọ ọ̀rọ̀ tó ní ìdá àlàyé, tó o bá sọ dìjà, o ò fẹ́ jẹ́ ká rójú tú ọ̀rọ̀ ni. Aláwọ̀ bá dé tó bá ní ọ̀nà mi lọ́nà nítorí pé Odùduwà ó ti dé níyẹ̀ báyìí. Tí àáfà bá dé tó bá ní rárá o, Odùduwà ó dé yẹ̀ báyìí, yẹ̀ báyìí ló dé. Ok, ṣé ilẹ̀ Yorùbá nìkan ni Odùduwà lọ́lọ́run rán sí? Àwọn Yíbò ńkọ́? Àbá lè dé tó ní rárá o, ẹ̀sìn tèmi Ọlọ́run rán sí gbogbo ayé ni. Christian náà lè dé kó ní ẹ̀sìn tèmi náà gbogbo ayé ni. Àbá lè ní rárá o, gbogbo ayé kọ́, Israel ni wọ́n rán Jésù sí. Yóò gbọ́dọ̀, báwo ló ṣe máa, ẹlòmíràn lè tún béèrè pé báwo ló ṣe jẹ́ Israel ni wọ́n rán Jésù sí? Àwa béèrè, kó yẹ kó dìjà ní tèmi o. Ṣùgbọ́n tá a bá wá ń da, ó ti wá dèrè ọmọdé. Tá a bá wá ní ogún yín kò dẹ̀ ní dá fún àwọn eléyà náà ní ẹ Allah yín, Muhammadu yín, ó jí pátá Saudi. Ṣẹ́rí pé ó ti di ọ̀rọ̀ bí ọmọdé ṣe máa ń búra wọn nígbà tá a wà ń kékeré. Àyẹ̀tẹ́lẹ̀ bá ní ẹ̀yin Muslim, ẹ bá ní aláṣídì mi sókè eléyìí, bó ṣe rí nìyẹn nígbà táwọn àgbàlagbà tí wọ́n bá ń rorí bíi bó ṣe ẹ̀kọ́ ọmọdé rorí. Àlàyé náà need. Tẹ́ ẹ bá lọ sí family meeting yín tí conflict bá fẹ́ ṣẹlẹ̀, ṣe bí àlàyé lẹ máa ṣe fúnra yín. Ẹ yá agbọ́rọ̀ bàbá ràbà.
Bí ọmọ pínpín mi ó lè jẹ́ ìdánwò kékeré lọ́wọ́ fi ṣe fún Ọlọ́run, lè challenge ẹ, Ọlọ́run lè mọ̀mọ́ ṣe ìdánwò fún ẹ. Ọlọ́run ó máa dúpẹ́, má máa dán mi wò lákòókò tí mo ní yege o. Ọlọ́run má dán mi wò lásìkò tí mo ní yege o. Ọlọ́run má dán mi wò lásìkò tí mo ní yege o. Dákun jọ̀wọ́ o, jẹ́ máa yege o. Because ẹni tá à ń sọ yìí sìn, Ọlọ́run lè mọ̀mọ́ dán wò pé ó tiẹ̀ yá ìwọ ọmọ yìí tẹ̀ orúkọ rẹ̀ sínú ọkọ̀ tẹ̀ ń dá yìí, ẹlẹ́sìn wọn ni, jẹ́ kí n wọlé ẹjọ́ tí ó dà, torí òun máa ń gbèjà àwọn èèyàn, wọ́n máa ti yẹ̀yàn mọ́lé, a ní òun nígbà kan fi àjẹyàn. Ṣé lóòótọ́ ni? Àbówó ló ń wá? Ẹ ti mọ̀ pé owó ló ń wá ilé kí lélẹ̀. Ó fẹ́ wọ́n fúlẹ̀, ó fẹ́ wọ́n fúlẹ̀ nígbà tóun náà mọ̀, tó mọ̀, tó jẹ́ lẹ́rìí fún wípé àwọn ará òun o, wọ́n ń bú wa lọ́sàn-án lóru lóòrèkóòrè, tọrọ wa délẹ̀ tí ò lè náwó sókè pé ah, lóòótọ́ o.
Bàbá àràbà, ṣẹ́rí case ẹ̀yìn àti àwọn àáfàá ẹjọ́ máa ràn. Case tí Oríyọmí Hamzat ń treat, irrespective of pé ó jẹ́ ẹlẹ́sìn kan, kò jẹ́ ẹlẹ́sìn kan, ẹ rí pé kò ń ṣe case ẹ̀sìn. Irrespective of ẹ̀sìn tó o bá gbé wá, oníkálukú á rojú ẹ̀ ni. So tó bá di ọ̀rọ̀ ta ló jẹ̀bi, ṣé Muslim ló kọ́ bú wa, ṣé Christian ló kọ́ bú wa, kò yẹ kẹ́yìn gan kẹ́ expect Oríyọmí Hamzat kó dá sírú ọ̀rọ̀ yẹn. Kò yẹ kẹ́ ẹ ní kẹ́ ẹ wò ó, torí ẹ̀ lèmi sọ pé ó dàbí ọ̀rọ̀ ẹ̀sìn ẹ mú wọn ni.
Torí èmi ò rò pé nǹkan kan tún wà ń bẹ̀ lẹ́yìn ẹ̀sìn, torí ibi tí wọ́n ti ń dájọ́ ẹ̀sìn kan ní ọ̀dọ̀ Oríyọmí Hamzat. Tẹ́ ẹ bá fẹ́ ṣe kó dáa, èmi ò bá ní ilé ẹjọ́ lẹ́ẹ̀ máa lọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Tí Oríyọmí Hamzat ò bá dá sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má lo yẹn against ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn ni. À ń púpọ̀ náà ọ̀rọ̀ ẹ̀sìn tẹ́ ẹ̀ ń jà yìí náà, ẹ rí i pé kò sí èyí tó ní sense. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ já continue.
Ó tọ́tẹ́sẹ̀ ànábì tẹ́ fi mí wé yóò, ṣùgbọ́n àá ẹ mùsùlùmí, ẹ kókò, ẹ ṣe dáadáa, ẹ dójú tì mí, ẹ dójú tì mí, inú òun yà á dùn sí i.
Bàbá Àràbà fẹ́ jẹ́ kí tí àwọn bá lọ ilé ẹjọ́ ń sìn, ìyẹn ò ń sọ nǹkan tí bí adájọ́ ṣe máa dá ẹjọ́ ẹ̀. Ó dàbí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sìn, kéèyàn kan ní kò yẹ kó o sọ́bẹ̀ yẹn, opinion tiẹ̀ ni. Opinion tèmi, nítorí mi mò ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ mi ṣe ń rí lèmi ṣe ń sọ. Bàbá Àràbá ní ẹ bó ṣe kó ṣe ní ká ní kó ṣe báyìí, ó ṣe báyìí, àwọn èèyàn á wò ká ó yẹ kẹ́ ẹ ṣẹ́rí ẹjọ́ ẹ̀sìn, ó ní ibi tó yẹ kẹ́ ẹ gbé lọ, ẹ gbé lọ́bẹ̀. Ẹ wá ń fi ìkanra ìtàmágé pé ẹ nítorí ó ń fọ̀wọ́n èèyàn lẹ́wọ̀n, ẹ ọlọ́mọ ọmọ Ọlọ́run tí mòun náà ń sìn. Òun mo fi béèrè pé àwọn tí wọ́n fún lẹ́wọ̀n àti ṣé dáadáa làwọn tí wọ́n ní wọ́n fún lẹ́wọ̀n tó report fún ọlọ́pàá, dáadáa ni wọ́n ṣe ni wọ́n ṣe fún ọ lẹ́wọ̀n? Báwo lọ̀rọ̀ yẹn ṣe jọ̀rọ̀ ẹ̀sìn? Méjèèjì ò jọra wọn. À ń gbọ́.
Pé ẹ ṣe ti kẹtẹkẹtẹ, who are you? A ní iwájú Ọlọ́run ọba lọ́ máa bẹ lọ́wọ́ o, máa bẹ lọ́wọ́ o, torí pé sórí o lè ti ṣe Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ 100 kó má bínú. Níjọ́ tó bá fẹ́ ìdánwò Ọlọ́run, yóò náà máa kó gbogbo ẹ̀ṣẹ̀ ẹjọ́, yóò wá bẹ́ẹ̀ jìyà lórí ọmọ náà. Láti má jìyà, àtúnṣe gbẹ lẹ́nu ẹ tó ti gbọ́dọ̀ ṣe. Ó ti mọ́ra ẹ o. Ẹ ìwọ ni àwọn ọmọdé máa ń láti kò ṣe wọ́n ní ẹran jùmọ̀ mi. Ìwọ ni lọ yẹ lọ ṣàtúnṣe. Ìjìyà náà ń bẹ lórí ẹ gidi, ègún gidi ló gbèrú, wàhálà gidi ló tọrùn bọ̀. Tó bá lọ bẹ lọ́hùn, tó bá lọ ṣàtúnṣe gidi, ẹbọ gidi ló máa rú, àrùtú rẹ bọ lọ́ọ̀rù, tàbí kó bọ́ta kó lọ ṣàtúnṣe ọ̀rọ̀ yìí kó jólódodo.
Bí ọ̀rọ̀ bàbá Àràbà ṣe lọ nìyẹn. Bí ọ̀rọ̀ bàbá Àràbà and èmi ò rò pé lọ́dọ̀ tèmi, èmi ò rò pé Oríyọmí ó jẹ̀bi wọn. Lọ́dọ̀ tèmi ni bàbá Àràbà. Then again, another observation ni pé kò bá má jẹ́ bàbá Àràbà ló sọ̀rọ̀ ẹ̀ pé nítorí pé àwọn èèyàn ń ṣèbàjẹ́. Bìgínì ọ̀rọ̀ bàbá Àràbà nìyẹn, pé nítorí pé àwọn èèyàn ń ṣèbàjẹ́, Oríyọmí wá report wọn fún authority pé ṣé Oríyọmí jẹ́ adájọ́ ni? Máa gbọ́ ọ̀rọ̀ yẹn o. Ṣé Oríyọmí Hamzat, ṣé ó jẹ́ adájọ́ ni tó fi ní guts láti report wọn fún authority tí wọ́n fi fi wọ́n sẹ́wọ̀n? Pé nísìnyí tí ẹ wá délẹ̀ ńsìnyí, ṣebí ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti report fún authority. Bàbá Àràbá ní tọ́ba ní sọ wọn, ó ń try láti sọ pé kò bá má report wọn fún authority. Kí ló dé tó report wọn fún authority? Pé ìyẹ́ ẹ̀ náà lòun náà ń jẹ. Òun mo fi béèrè ìbéèrè pé tí bàbá Àràbá bá rí ẹni ṣaburú lẹ́gbẹ̀ẹ́ bàbá Àràbà, bàbá Àràbá lè má sọ nǹkan kan. Ìlú òyìnbó, lára nǹkan tí ó fi dá díẹ̀ ní òun ni pé neighbor ẹ òṣìṣẹ́ ọlọ́pàá ni. Àwọn ìyá kan wà tó jẹ́ pé Tó o bá wọlé, tó o bá kúrò nílé láago 5, aago 5 mò ń sọ, 5 a.m., wọ́n mọ̀gbà tó o kúrò nílé. Tó o bá wọlé ní aago 1, 1 a.m., wọ́n mọ̀gbà tó wọlé. Tí nǹkan bá ṣẹlẹ̀, wàá wà surprise pé wọ́n mọ time tó wọlé, wọ́n mọ time tó jáde. Irú àwọn èèyàn tá à ń bá lò nìyẹn. Irú àwọn èèyàn tí à ń bá lò, a dẹ̀ fẹ́ jẹ́ kí àwùjọ dáa. Àwùjọ ò lè dáa because tí issue bá ṣẹlẹ̀, issue tó bá ṣẹlẹ̀ ló yẹ ká deal pẹ̀lú. Má ti torí pé ó ti ṣẹ̀mí níjọ́ kan, opportunity ní láti rí ká Ọlọ́run ti mú. Ó ṣẹ̀mí níjọ́ kan, kò dá sọ̀rọ̀ àwa aláwo, kò sọ̀rọ̀. Opportunity rèé pé Ọlọ́run ti mú sí, opportunity rèé ká sọ̀rọ̀. Ibi kọ́ ni wọ́n fẹ́ ṣe. Àwọn kì í sọ pé ibi kọ́ ni wọ́n ṣe. Ó lè wá tọ̀nù kó dàbí ibi, but at the same time kò ń ṣe bí ni wọ́n ṣe. Ẹ̀tọ́ ìjọba, ẹ̀tọ́ tó yẹ kí ìjọba ṣe, òun ni wọ́n ṣe. So mo ò ní sọ jù báyìí lọ, mo ò ní sọ jù báyìí lọ. Àwọn èèyàn kan tẹ̀ ní bàbá àràbà pé Adédoyin wà lára ẹni tí wọ́n ń jà fún. Èmi ò lè sọ, èèyàn kan ló comment ẹ̀ pé Adédoyin wà lára ẹni tí wọ́n ń jà fún. Then kí n tó kúrò lọ́dọ̀ ọmọ àlè Lizzy Anjorin yẹn, mo rí pé orí Lizzy ti wá dàrú pátápátá. Olórí àná, olórí kinní kan, kí ló dé tó lè dárúkọ olórí Naomi? Ń jẹ́ olórí Naomi. Àbí irú ọmọ burúkú wo ni Lizzy yìí náà? Irú ọmọ burúkú wo ni náà? Olórí Naomi ń jẹ́ olórí Naomi. Tó mọ̀ gbọ́ gbogbo òṣì yòókù tó sọ, nítorí pé ọ̀rọ̀ wo ni ẹni tó sín gbẹ́rẹ́ sábẹ́, ọ̀rọ̀ wo ló fẹ́ sọ? Ẹ̀kọ́ wo ló wà lórí ẹni tó sín gbẹ́rẹ́ sábẹ́ tó fi ṣé bá irú ọ̀dọ̀ wọn àràbà yìí náà láti sìn? Oníwọ̀nranwọ̀nran, ó ti fi wèrè jọ̀yẹ́. Olórí kinní kan.
Ó yànà, ẹ káàbọ̀ padà sórí ètò.
Àwọn èèyàn ń sìn, wọ́n ti mọ̀ pé ó bí a torí pé ìyá ẹ̀ jẹ́ wèrè lòun náà ṣe ń ṣèṣe wèrè.
Ẹ kẹ́kọ̀ọ́.
Anyway, Ẹ jẹ́ máa lọ.
ẹ wá raṣọ. Ẹ wá ra gbòjẹ.
Á tún pàdé. Bàbá àràbà, ẹ tú ọ̀rọ̀ yín ṣe. Àwọn èèyàn ń gbọ́rọ̀ yín, ṣùgbọ́n yín tẹ́ ẹ sọ ń sìn, kò yẹ ká gbọ́ ní ẹnu yín.
Mo dẹ̀ ní ìdí ẹ̀.
Ẹnu yín kọ́ ló yẹ ká ti gbọ́. Ẹ pé nítorí pé Oríyọmí ń fi àwọn èèyàn, a lot of people ló ń fi sẹ́wọ̀n. Ẹ nígbà tí tiẹ̀ wá dé, òun náà gbọ́dọ̀ ṣe ni.
Kí ni ìyá aláṣọ ń tà tó yẹ ká dání?
Àràbà. Ẹ mọ̀ nǹkan tó ń pè láràbà ni.
Ẹ wá gbogbo ẹ̀yin mọ́mì mi, Ẹ̀yin dádì mi,
Top mà nínú nínú ẹgbẹ́ tẹ̀ ń ṣe. Kò yẹ ká gbọ́rú ẹ̀ lẹ́nu.
ẹ̀yin ẹlẹ́yinjú àánú, ẹ̀yin onínúure ọlọ́kàn ire.
Kò sẹ́ni tí ẹ rí pé lọ́tún lósì tó lórin bá máa kọ á ní ajàfẹ́tọ̀ọ́ mẹ̀kúnnù ni.
Ẹ wá ra aṣọ. Ẹ jọ Mo bẹ̀bẹ̀ mi ìṣàkọ. Ẹ wá bá mi ra aṣọ. Irú aṣọ wo lẹ fẹ́ sọ fún mi? Tẹ bá fi aṣọ 10 naira, ẹ máa rí mi.
Tẹ́lẹ̀ bá máa sọ, wọ́n sọ pé nǹkan tí Oríyọmí Hamzat ń ṣe ò dáa.
Tẹ bá fọ́ ní 20 naira, ẹ máa rí. Tẹ bá fọ́ ní ₦100, ẹ máa rí.
Ẹ̀yin ni kẹ́ ẹ gbé ọ̀rọ̀ ẹ̀sìn ẹ gbé síwájú.
Tẹ bá fọ́ ní 150, orí ₦150 aṣọ tó ti rán tó gbá sí gidi.
Ọ̀rọ̀ ẹ̀sìn kan ní ṣé nítorí Oríyọmí Hamzat jẹ́ Muslim ń sìn, ṣé ọ̀rọ̀ àsálátù ló ń ṣe ń bẹ̀ ni?
Ẹ máa bá lọ́dọ̀ Lady K. Àní mo ti ní ní grade by grade, ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Kò sí grade aṣọ tẹ́ ẹ wá tẹ́ ẹ ní nínú yàrá kó tó kù yìí.
Ó ṣọ ara ọ̀rọ̀ àsálátù ń bẹ̀.
Kò sí. Ṣé jewelries tún wà ní?
Ìrírí ayé fèyí kọ́gbọ́n ló ń ṣe ń bẹ̀.
Àwọn tó ra jewelries lọ́dọ̀ Lady K gan mọ̀ kó ta lẹ́nu.
Tí Christian bá wá, ṣé àwọn tí wọ́n wá síbẹ̀ yẹn ń sìn, ẹlòmíín wà kó ń ṣe Muslim, ẹlòmíín wà kó ń ṣe Christian, ẹlòmíín wà ó ní kò ṣe kán.
Wọ́n mọ̀ pé jewelries mi mú Kéèyàn kan ṣoṣo tó lè máa ra jewelries mẹ́rin márùn-ún, ó yẹ kẹ́ mọ̀ pé ó kọjá bẹ́ẹ̀ gan.
Ìmíì wà kan tó yẹ pé ara ọmọ ọjọ́ yìí ni àwọn náà wá gba báwọn náà ṣe máa jẹ.
Because tẹ bá pè mí video call, lájọ máa ṣe.
Gbogbo wọn wá sọ́dọ̀ Oríyọmí Hamzat tí wọ́n wá ń jẹun.
A máa jọ ṣe video call ni. Ẹ wá fún ara yín select nǹkan tẹ bá fẹ́. Ẹ máa fojú yín wò báyìí. Wọ́n ní ojú àwo làwo fi ń gbọbẹ̀.
Gbogbo wọn ni wọ́n ń ṣe kíni ni wọ́n ń wá síbẹ̀.
Bó jẹ́ aṣọ náà Wọ́n máa tún fún yín wọ́n ẹ bó ṣe káṣọ.
Wọ́n máa wá sí àgídìgbò, wọ́n á dúró sẹ́nu ọ̀nà, wọ́n á ní ebi ń pọ̀ wọn.
Ẹ bó ṣe káṣọ lẹ́ẹ̀kan. Àwọn tí mo ti tún táwọn èèyàn ti select.
Ìtọ́lọ́ bá dẹ̀ rán sínú á fún wọn.
Tẹ bá pè mí sílé tẹ mo fẹ́ ra aṣọ tẹ́ ti ready ni o.
Kò ní béèrè pé ṣé Muslim ní àbí Christian.
Kì í ṣe ìmọ̀ kàn fẹ́ wá wò lẹ́nu bá mi gbé pamọ́.
Kò ní béèrè pé ṣé aláwo ní church wo ló ń lọ àbí àsálátù wo ló ń lọ kó tó help wọn.
Má máa tu máa yọnu láìlọ́ máa máa lọ fún yín báyìí. Ṣẹ́fẹ́ lè tẹ́ bá tilẹ̀ fẹ́ má jùlẹ̀.
Màá tún mú mi títí títí tí ẹ máa fi rí choice yín.
Anyway, Ẹ jẹ́ àfilẹ̀ báyìí.
Tẹ máa fi rí choice yín.
Á tún pàdé.
And ó dẹ̀ ṣúọ̀ fún mi, tẹ bá fẹ́ ra mẹ́ta, ẹ̀ ra mẹ́wàá. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi wọ̀nyí tí gbogbo ẹ̀ ṣe kámi kámi kámi, ẹ̀ nímọ̀ ẹ̀ tẹ́ máa mú. Aṣọ àwọn kan mo sì jù sílẹ̀ jọ síbẹ̀ yẹn tó ti rà. Nígbà tí ẹ fẹ́ ra aṣọ méjì tó kó márùn, aṣọ ńláńlá, bí aṣọ kékeré o, big big aṣọ. Kéèyàn tó lè kó aṣọ ńláńlá márùn, ó yẹ kẹ́ mọ̀ pé ó ta lẹ́nu. Owó mi ò dẹ̀ wọ́n, owó aṣọ mi ò wọ́n, ó máa yà yín gan lẹ́nu pé ah, ṣé Lady K kan jùlẹ̀ lọ́pọ̀ ni níbi mo ṣe ń tà, níbi mo ṣe ń tà. So ẹ pè mí, ẹ wá raṣọ. Ojú òní tí mi ní wáyé tì. Ẹ dẹ̀ wá gbàgbé wá àgbo jẹ̀díjẹ̀dí. Ṣé fẹ́ rí mi báyìí mo ṣe ń rojú pọ̀? Àgbo yẹn ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Gbogbo ẹ̀ ló máa kó gbogbo mídìmídì tá jẹ fọ́dún àtàwọn tó gbé ránṣẹ́ ẹ, gbogbo mídìmídì tó kó ránṣẹ́ fọ́dún, gbogbo ẹ̀ ní máa flush out. Ara tèmi ò lè dúró fún jẹ̀díjẹ̀dí. Jẹ̀dí ò lè dúró ní bus stop lára mi, no bus stop lára mi. Sọ ẹ̀yin náà, wá ra àgbo jẹ̀díjẹ̀dí, ẹ wá ra ti diabetes, ẹ wá ra ti manpower, kẹ́ pakuru wọn, kẹ́ dókó dáadáa, kára yín náà, kára yín fúyẹ́. 2025 là ń lọ wáyé. Enjoy yourself when you are young. À ń dàgbà sí ni à young sí o. Enjoy yourself when you are young, not until you are old. Ẹ má wàá dàgbà tán kẹ́ wá joyè màá dókókú bí àwọn ẹnìkan òkè ọ̀hún tá forúkọ bò wọ́n láṣìírí. Àwọn ojúlógbò òbò wọn ò gbó, irọ́ dẹ̀ ni, òbò wọn ti gbó, ti pinyìn kẹ̀. Inú àwọn èèyàn ń bí mi, but mi gbọ́dọ̀ react. 2025 mo ń lọ wọ̀ lọ, mi ò gbọ́dọ̀ jà. So therefore, a kọ́ máa mú wá lẹ́sẹsẹ díẹ̀ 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 díẹ̀. Ẹ subscribe, ẹ tan notification bell. I have to go, I have to go, I have to go. Oh, hey, kò ní bàjẹ́ fún mi. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́ o. Hey, aṣọ wà, ẹ wá ra aṣọ. Ah! Ẹ wo bí aṣọ olówó pákúpákú tó mú yes yes tó ta lẹ́nu. Ṣé lace lẹ́fẹ́? Àbáǹkárá àti lace, àbáǹkárá lásán, àbí Kampala, àbádìrẹ, ṣòkòtò àtẹ̀wù lẹ́fẹ́ ní àbẹ̀wò? Mo láwọn aṣọ ọkùnrin náà tó mú yes yes. Àwọn aṣọ ọkùnrin mi, wọ́n ṣú ni, mẹ́ta mẹ́ta ló ń kó, torí pé kí ni? Quality ni mò ń tà. Mi ò dẹ̀ fi owó púpọ̀ sí because I still want customer. Ẹ̀yin tẹ́ bá ra aṣọ lọ́wọ́ mi nísìnyí, ìfàlẹ́ rà. Tọ́lọ́ bá ti gbọ́ngàn fọ́lẹ̀ mi tán, máa béèrè kú tó pa bàbá o. Gbogbo ẹ̀yin tẹ́ ra aṣọ ₦10 ń sìn, ẹ̀ padà rà ní 20,000. Ó tọ́ mi sọ fún yín yẹn, ìpadà jẹ́wọ́ ọmọ Ìbàdàn fún yín. Ẹ̀ a sì ṣe business bí tọmọ Yíbò ká fi ní customer ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ mọ ọmọ Yíbò bó ṣe máa ṣe, á fà àwọn èèyàn lójúmọ́ra. Tó bá ti wá gé ní ground tán, tó wí pé yes, kan tóun tà dá òun lójú, ẹ̀yin tẹ̀dẹ̀ rà náà, ẹ mọ̀ pé yes, confam lẹ́ni yìí tà. Ẹ mọ̀ pé ẹ máa padà lọ síbẹ̀, iyekíye tó bá tẹ̀ ẹ máa rà. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣe ẹ wá ra aṣọ, ẹ wá rọpọ̀ nísìn, ẹ wá ra ọ̀pọ̀ kẹ́dẹ̀ farare lò ó. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ subscribe, ẹ tan notification bell. Ṣe rí program ẹyọ kan yìí, mo lè fi wá edit, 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 analyse, analyse program fún yín o. Ẹ má wo ti gèlè mi o. Mo lè wá ṣe mí ìsìn kí n má wé gèlè o. Mo dẹ̀ tún lè wá ṣe mí kó jẹ́ gèlè náà lẹ́ẹ̀tún máa wọ̀, kó jẹ́ aṣọ yìí náà ni. Ẹ má torí ẹ̀ lẹ́ni wo show because kò easy o editing. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, ó dàbọ̀.